من القرون لنا بصائر. لما رأيت ماردا للموت ليس لا مصادر، ورأيت قومنا وها تمضي الأكابر والأصاغر، لا يرجع الماضي ولا يبقى من الباقين ضابير. أيقنت أني لا مهالة حيث صار القوم صاعر. تالله لو عاش الفتى من دهره ألفا من الأعوام مالك أمره، متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره. لا يعرف العالم فيه مرة كلا ولا درت الهموم بفكره. ما كان ذاك يفيده من عظم ما يلقى بأول ليلة في قبره.
Allahumma salli wa sallim. Ẹ ti dé speaker yẹn. Ala ruhi sayyidina Muhammadin.
صلى الله عليه وسلم.
Muhammadin. Tahiyatan wa salama. Salatan turidika wa turdi. Wa tarda biha anna ya rabbal alamin.
آمين.
Muslihuddin. Naam.
تردى رداء صبري عند نوائب.
Ó tí wọlé pẹ̀lú Ànábì Muhammad.
ألا يا رسول الله يا خير مرسلين
Lil humumi rahila.
إن ضاقت الدنيا عليك وأظلمت أنوارها واشتدت الكربات.
Gbogbo àwa tí a wà níbí láti wá sẹ́yìn sayyida wa Sayyida Zina, táwa náà mọ̀gbà tí ó kàn wá.
Allah.
Kálukú wá sojú ẹ̀ líyẹ́ omi máa fọjọ́ tí wọ́n rí wa láàárọ̀ tí wọ́n táà ní sí mọ́ kó tó dalẹ́, àbọ́jọ́ tí wọ́n ní àjọ sùn ní táà ní jọ jí sáyé. Mo rí nísìn àwọn ìsára wájọ́. Ẹlọ́bá ké sí wọn wà kan wá jọ ìwà níbi wọ́n ti ta kété náà.
إن كنت تبغي للهموم رحيلا ولمحو ذنبك لو أردت سبيلا.
Ọba tí ń ti ń pín bọ̀ ti pẹ́ Tí sọ́yìdá wa náà ti ń lọ kí ọbẹ̀ tí ń kó jàmá lẹ́yìn. Ọlọ́run ló kan lé tiẹ̀ náà.
Ọkàn lè tiẹ̀ náà.
Àbí òun náà sá ti lọ kí ìyàn rí. Kódà ó lọ kẹ́ni tí ò tó lọ́jọ́ orí rí. Déédéé tó gbọ́yé lára àwọn àfáàní wá sí ó dálẹ̀ rẹ̀gẹ́dẹ́ ń bẹ̀. Ọlọ́run mò ń wò ẹ̀ tiẹ̀ náà súnmọ́.
Tiẹ̀ náà súnmọ́.
صلي على خير الأنام محمد وحذر هديت بأن تكون بخيلا.
Bàbá wa ní àmìràn àwọn shabab wọ́n pa wá lẹ́kúnlẹ̀ ká wọ́n ló dààmú ó ṣiṣẹ́ kò jẹ́ tí ò bá rí sẹ́sẹ́ kí láàṣì fọ́lọ̀.
Kí là á ṣe fọ́lọ́run?
Kò sí pé déédéé ọdún tó fi kú ń sì ń gbowó lọ́wọ́ ìyá rẹ̀ dì sí. Tí ìyá ń pè ọ̀ sí wọ́jú orí mi tí wọ́n jọ ń dì mú lọ́ìdẹ̀. Àbá rẹ̀ gbẹ́ rẹ tí ò lè ṣe fún ìyá ni. Tí ò gbẹgbẹ́ rẹ ló wúlò fún ìyá ni, síbí ilé rẹ̀ níyà rẹ̀ ń gbé o. Àmọ́ iye ẹni tó jùlọ tó àti ara ẹjọ́ sí bẹ́ẹ̀dì dòní.
صلي.
Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ tí ò bá jẹ́ ṣe bá pẹ̀lẹ́ ṣẹ́ tó sí ọmọ ẹbẹ̀. Ẹni tí ò wá ṣiṣẹ́ pàtó ikú nǹkan. Àwọn mọ̀lẹ́bí tó wá ló dáa tá a lè ṣe ni pé ẹ̀fọ́ lókù tó ọmọ ta, àwọn adá 15 jọ, ó tún wá tẹ̀ fún ó tún sọ́ọ̀tì. Torí yóò ṣèjẹ́ ń bẹ̀ pẹ̀lú ọmọ tó bí tí wọ́n ní bàbá wọn. Bá bá rí símù mọ́ sí bí rọ́ símù sí kù lẹ́lẹ̀. Bàbá.
صلي على خير الأنام محمد.
Tó ṣe pé a máa rí símù, a máa rí símù pé a máa rí rọ́símù àgànná tó filẹ̀ mọ́sálásí rẹ̀ ni.
نعم.
Ìsímù lẹni tó nìkan kò sì ní símọ́.
الله.
Ìgbà náà bí kú sí ìsìlámù lọ ni.
واحذر هديت بأن تكون بخيلا.
Wí dáadáa.
واحذر هديت بأن تكون بخيلا.
Sáàbùkójú ọ̀rọ̀. Àbójú ọmọ rọ̀. Ó ní wọ̀tọ́ ọba fẹ́ kí bànújẹ́ rẹ̀ ó lọ.
Tó fẹ́ kọ́ lọ.
وإن ضاقت الدنيا إن شئت تبغي للهموم رحيلا.
Tó fẹ́ kí bànújẹ́ ó kù láyé rẹ̀ yányán.
ولمحو ذنبك
Ó fẹ́ kọ́ lọ ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́.
لو أردت سبيلا.
Ọwọ́ náà tó fi ní lẹ́sẹ̀ lọ́rùn gíwá.
صلي على خير الأنام محمد.
Ìjọ alásàlátù ni ọlọ́jọ́yìn.
Ọjọ́ yìí.
Ẹ̀yin obìnrin ẹjẹ́nu ó ka yín. Bí ìbá ṣe ti zí rájà zí náà àsáyídà yìí. Èmi ò ti wá orí òde báyìí rí bẹ́ẹ̀ tí rí mi ti pẹ́ ọkàn lẹ́pọ́sà ní dọ́ lónìí. Torẹ́nu ò ka yín àáfàá tó ní star lẹ́fẹ́ mọ́ rẹ̀ láti fi kówó jọ ni ìwà yín ò dáa.
Allahu Akbar.
Ǹlérò pé kinní kan bẹ tá a lè sọ fún yín mọ́ lónìí. Tí ẹ bá ti ń bẹ̀rù pé yóò sọ tẹ́lẹ̀ àápa ni yóò lọ àti lọ àtúntì dé padà.
صلي على خير الأنام محمد.
Gbogbo tẹ́ fi dẹ́rù bà wá ó ti lé lóṣù 3 mo ti fojú kàn báyìí. Ọlọ́run ní máa lọ ẹsẹ̀ tí mo bẹ̀rẹ̀ ò tí ìpín lọ parí ìyókù.
واحذر هديت بأن تكون بخيلا. وحذر هديت بأن تكون بخيلا.
Ẹ sì gbọ́dí àìdá yín
نعم.
tá a fi ń sá láti bá yín tò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ pera yín sá ìdá. Àwọn arọ wa bá mi wọ́n lọ́rọ̀ àwọn ní ń sọ ká mọ́ ní ọ̀rọ̀ yín bó sẹ́ ẹ̀dá ni. Kí ló dé tọ́rọ̀ ń ta yín là? Kí lẹ wá débi kẹ́ máa làfọ̀ṣẹ?
Allah.
Bá a bá tiẹ̀ wá ní kẹ́lọ́ lọ́kọ, ṣé mùrídìí yín la ní kẹfẹ́ tó lọ́kọ tiẹ̀ tí ẹ yọ sábẹ́ tí ẹ jí ó mọ̀ náà lé ma? Nígbà tẹ gba mílíkì ara ẹ̀ tán, ẹ jùlẹ̀ kó lọ kúlé. Ẹ tún mú mi tó sọ̀rọ̀ ń jọ. Ẹ tún lọ má bẹ́. Sìgbìn tá à ń jọ ń jà sí náà lọ. Báwọn dá, kí ni wọ́n ní tí wọ́n fi àṣẹ ẹ̀dá kù? Erin ń lọ ọmọ àgbẹ̀ ń tàka, bàbá ta ló fọkọ́ pé rírí? Ọkọ̀ yẹn lẹ́kọ̀ọ́. Ta lẹ́ni ìyẹn? Wà ní wà ní. Àwọn àmọ́ sòdodo ọ̀rọ̀ ẹwà lẹ́ ń bínú tí ìbá sí pàá náà gbéra wá bá yẹn aṣọra adẹgbẹ́ yín níjọ́ lẹ lọ lé kéwú kẹ́ tó lẹ́ di sáyìdá.
صل على خير الأنام محمد.
Kí ló tó sọ ẹlòmí ò tún bínú nísìn sówó lẹ ní jù àlọ́ ní abẹ ní kàrámọ̀ jù àlọ́ ọlọ́mọjà tẹ́wọ́ sí yín.
Àmín.
Déédéé yín tẹ́lẹ̀ ń da yé rú wọn ìníyàwó wa tá kú abẹ mẹ́rin yín lèmi ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n àmọ́ bẹ̀rù wọ ẹnìkan èmi lájẹ mẹ́rin wa jẹ́ kan bó lọ wí bí.
صل على خير الأنام محمد وهذا رديت بأن تكون بخيلا.
Àsàlátù ni ẹ máa lọ, ìwọ tó lè ra vẹ́ẹ̀sì PDP APC tó lè wọ yípo òlú tó jó tì ọ́ níbo rí àsàlátù kankan kọ́ tó rí ọ̀nà náà dààmú.
Ọ̀dààmú.
Kó lọ fẹ́ ká yóò sí ọmọ ọ níjó oríire kan tó bìlọ́ǹgì sí àfi kí wọ́n gbé ọgọ́ orí ọkọ̀ kọ́ máa sí àyà mọ́mọ́ bí bàtà yóò parẹ́. Sáré báyìí sòdodo ọ̀rọ̀.
وهذا هديت.
Bàbá, orin kan bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ kọ. Kí ló mú zina tí mi bá fẹ́ yìí ṣe, tí mi bá fẹ́ yìí ṣe, tí mi bá fẹ́ yìí ṣe, tí ń wọlé ká torí ó kọ tí a ń sọ tó ikú ni pé ó ti lè tojú bọlé jù. Anásùmá àmán àhábà. Ọkọ̀ yẹn lẹ́kọ̀ọ́ bàbá nígbà yìí. Níjọ́ tí nǹkan bá dojúrú tán, àwọn tí èèyàn bá ṣe ní ó jáde sí irú rìn yẹn tó bá ṣe ní ó jáde.
Yóò jáde sí ọ.
Kápẹ́ ní lónìí aláwo ni zina ni àṣírí òtù.
Yóò tù.
A ní síwọ́ rọ́bà kálukú ó mú tiẹ̀ ká tó sí. Bàbá wa àfàntà ń bọ́ akíyìn o. Kẹ́lẹ̀ máa jẹ́ pé alimọ́tò yá ṣífù astarakun. Ibi tí kálukú gan sí tí bá ń hó yànmùyànmù tí ń hó yànmùyànmù, ayé ò ní sọ̀rọ̀ mọ́, à sọ̀rọ̀ mọ́. Ǹjọ́ ọba kún ọ̀tọ́ bá kílèmù òkú rẹ̀ àárín wọn lọ wà.
Àárín wọn lọ wà.
Ara àwọn ẹlẹ́kẹ̀ẹ́ lágídígbà.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn ẹgbẹ́ rẹ̀ obìnrin tó fárí apá kan. Kálukú wà dé, wọ́n máa mẹ́lẹ̀ títì. Bọ́bá ṣe kí lọ yà sí fídíò ní àbí fọ́tò? Bó lọ wí.
لغير الأولى من القلاع وتجنب ولولا العلا ما كنت في الحب أرغب.
Mo kí bàbá wa Sheikh Afanta Albani.
أدام الله حياته.
Albani.
Albani.
Tọba kàtírà kan wọ́n máa wọ́n rántí máa ṣe.
لغير الأولى من الخلاء وتجنب.
Ó fi ń ṣe kíblà.
Ó fi ń ṣe kíbla.
Ẹ̀yin náà sì gbé ọ̀rọ̀ rẹ̀ rù.
Ẹgbẹ́ ọ̀rọ̀ rẹ̀ mù.
Gbogbo ẹ̀dá tí ò bá ní múríṣídù yóò ṣe òfò.
Yóò ṣe
Tọ́ọ̀ lẹ́yìn tó ń fọ́ọ̀rọ̀ lọ pé kí wọ́n kí n ṣe ṣe. Ó dórí gbogbo ẹ̀yin yàwá wọn yóò tẹ́ ń dájọ́ ìjọ rẹ̀ yóò. Ẹ lọ ní àáfàá kan tó ju yín lọ ní kọ̀rọ̀ tí ó kè káì. Ẹ tí ò bá ní ẹni káì yóò padà ṣe káì kó tó kú ni. Bá a ti wáyà wàhálà tó náà tá à ń fọ́ọ̀rọ̀ lọ, a sì jẹ́ kú ẹkú ẹ mọ́ láyé lónìí. Awẹ́ kòkòrò awẹ́din, zuktu òhúrú àwọn zuktu múra. Àtọ́n tó léwu, àtọ́n tó korò wò.
Wọ́n taari ikú sí àtàrí ẹ padà.
لغير العلا من القلاع وتجنب.
Ilé ìfẹ́ gbóná jọ ẹja kó lẹ́sẹ̀ mọ́lẹ́sẹ̀ mi ò kanlẹ̀.
ولولا العلا ما كنت في الحب أرغب.
Àmì ọkọ̀ ẹlẹ́kọ̀ọ́ ó mú ẹ ní múrísídù n tó mú ẹnì kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ ṣe fóònù yín, ẹ dákun. Ó mú ẹ ní múrísídù pé bá yóò bá bú mi ń lọ mọ́ṣẹ́ ọ̀fọ̀n tá lọ́rùn. Ọlọ́sìn ní abẹ́ yín, alábẹ́ àṣà sí ni. Wá sí àkọ́kọ́ tí ń fún yín nù. Gbogbo ẹ tí wà ń bì lónìí, ẹ lọ wá ẹni tí ó kápá yín. Ọkọ yín lè má kápá yín mọ́ torí ẹ ti ń kẹnu bọra yín lẹ́nu. Ẹ lọ wá ẹni tí ẹ fọ̀rọ̀ lọ tí ayé yín ò fi ní burú. Ẹ ní má ẹ fẹ́ kẹ́nìkan kan kápá yín mọ́, ẹnìkan kan ò kápá yín mọ́. Ibi tá a báyé dé lóde nísìn, ó yẹ kọkùnrin kọ̀ọ̀kan máa dálé, kọkùnrin máa dágbé ni. Obìnrin ti fẹ́ da àlámọ̀rí ọkùnrin rú. Níbi kọ́ sọ̀rọ̀ kó wò pé orí ìhun tó dá pé lọ́tọ̀, pé orí ìhun tó dá pé lọ́tọ̀. Obìnrin ò fi làákàyè sábẹ́ ọkọ mọ́. Báyìí àtọkọ yín báyìí tí wá jọ jẹ́gbẹ́ ṣèbẹ́sì láàfáà àgbà tó yẹ kó kápá yín tí ó dá ọ padà pé ọsẹ ọkọ rẹ̀ gbọ́n nídà lọ́pẹ́ ìrọ́ ẹ̀fẹ̀yìn ẹlẹ́ fi wá sílẹ̀ fún wa lónìí. Torí èsì kan bọ̀ tí mo fẹ́ fọ̀. Bá bá ń ṣàdúrà bàbá Ọlọ́run ọlọ́mọjọ́ bàjẹ́ fún wa.
Àmín.
Ẹ máa ṣàdúrà fọ́kọ rẹ̀ ìpìlẹ̀ tó bí ọmọ fún wọn, gba ọmọ lọ́wọ́ ẹni tó lọ́mọ. Bàbá àwọn tí ń kó Kánò, ìjà lè dé, pìlísì lè dé. Níjọ́ tí wọ́n bí wọn fúnra wọn, ìfẹ́ ni wọ́n fi bí. Ṣètọ́n ló dé. Òpin ìrìn àjò ní pé ẹ̀ jà gbogbo fẹ́ náà kí máa dọjọ́ alẹ́ ni. Ẹ̀yin ọmọ bàbá yín dọwọ́ yín, Ọlọ́run ní jẹ́ forí gbá.
لغير العلا من الإقلاع وتجنب.
Olówó.
ولولا العلا ما كنت في الحب أرغب.
Bàbá àfọ̀ntà ẹ̀fẹ̀yìn ti dáadáa kákẹ́ gbádùn ayé yín ti bá ṣẹ́ jìnnà gẹ̀rẹ̀jẹ̀ lábàgbà fìtì gẹ̀rẹ̀jẹ̀ lábàgbàlagbà. Níjọ́ tí dáàdì mi fẹ́ kú, ẹ jẹ́ n fún yín níta kan ní òní. Àwọn ni múyì àfihàn tó bá fẹ́ lọ lóhùn ní fún ní dáadáa.
Allah.
Ó kù last minute. Wọn ò lè wojú mi mọ́. Wọ́n lálùbáríkà. Wọ́n sì lo ẹ fún mi, àmọ́ lójú náà wọ́n lo ẹ. Ọ̀sọ́ríre, wọ́n sàn sọ. Wọ́n ní Aláàjì kí ni àdúrà sí wá pọ̀ bá ní èyí tá rírà àmọ́ là ń ríra lọ́wọ́ ẹ̀. Òun wà pẹ̀lú wọn lọ sútà àgbà àbúrò mi ti dúró. Àti wọn ni gbogbo yẹn jáde. Àwọn jáde ní ọrí, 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 ọrí. Àfin tí n bá fẹ́ lọ bá mi fẹ́. Àsán pé ọ̀tá mi lẹ́nu rí tí n bá ṣe lọ ti ṣe. Ọlọ́run ní kò tiẹ̀ náà.
Allah.
Èmi ò sẹ́sọ àdúrà tí mo gbà kẹ́yìn ayé nù.
لولا العلا ما كنت في الحب أرغب.
Ọmọ tí ó jìyà lọmọ tó ní àṣejù bá mi náà pọ̀. Oríire burú. Ọmọ bẹ́ǹdì ni, mọ́mí ẹ̀ka ẹ̀, bá mi ẹ̀yìn ẹ̀ka ẹ̀. Ṣèbáwa bẹ́ẹ̀ bá tiẹ̀ gbádùn wọn, ṣèbẹ́ gbádùn àwa, ẹ̀ gbádùn àwa ni bàbá fi yọnu sí ìyá. Ọmọ tó sí lóhun lájà bàbá àwọn ọba aláyé àbí ọba aláyé tó fẹ́ débi tó fẹ́ dáre. Ìwọ máa ń tí ó ṣe ń tójú rẹ̀ pilẹ̀ wàhálà ń jọ́ tó ń pẹ̀lẹ̀ wàhálà tó sojú rẹ̀ ni. Wọ́n jẹ́ sinmi ẹnu rẹ̀ kúnlẹ̀ ọmọ bá tiẹ̀ lọ. Ìyẹn kí mo wá sọ, nǹkan fẹ́ kẹ́ jẹ̀bi ni. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe balance.
إذا الله لم يأذرك.
Torí kò sọ́mọ tí ó gbẹ́jọ́ ìyá rẹ̀ tí ò ní dáa bá rẹ̀ lẹ́bi. Àwọn méjì ó sì jọ jìyà ni.
فيما ترومه.
Tí ń sọ lè má ìjọ tiẹ̀ o, n tí wọ́n tún àwa fún ni o, àwọn òṣèré torí yín purọ́. Ṣèjọ́ tó ló bá dájọ́ wa kò ní pè yín, ìjọ tó bá dá tí yín náà kò ní pè mí náà, kí n sòdodo ọ̀rọ̀ kí n máa lọ ní. Tí ẹ bá wojú ara ayé pójú wọn kúrò ọ̀ní sòdodo ọ̀ní dàfáànù. Bójú bá sì kúrò lẹ́yìn kan lẹ́mọ́ra rẹ̀ kò ní dọ́dọ̀ ẹni tí ń sọ̀rọ̀ Ọlọ́run.
إذا الله لم يأمرك
Mo kí bàbá Fọ̀ntà El-Murshid fún Sayyidawa Zina.
فيما ما شاء الله.
Bàbá níjọ́ tí ọmọ rẹ̀ lọ lé kéwú. Bàbá wa Amir Shabab. Wọ́n rí àmọ́ yíwà ń bẹ̀, ọmọ alálùbáríkà ẹ̀gbọ́n rẹ̀ ọlọ́jọ́ sóríire, gbogbo yóò sóríire. Alájà wa ló ń fẹ́ rí bàbá ara. Aparimọ́ orí ìdánfẹ́ lọ kí bàbá ara. Ṣé wúra? Rahimahullah.
آمين.
Alájà wa gba ọ̀dọ̀ mi lọ́fà. Ó sì máa wọn kìíní kan tí ma ń jẹ báyìí, yóò máa yí ọmọ yẹn, yóò sì máa rẹ́rìn. Ó bá mi rà tó pọ̀. Wá ní wà. Ó ti fẹ́ wọnú ọkọ ní. Gbogbo tó ń kọ́ ọjọ́ yìí ta lọ ń kọ́ fún. Súnmọ́ ọlọ́mọ ọkùnrin kan. Lọ jù ú lé kéwú. Jẹ́ kó kéwú o. Bí ò bá kéwú, oògùn rẹ̀ wọ́n dànù lọ́jọ́ alẹ́.
La ilaha illallah.
Ó wá níbo ní kó wọn mú lọ, òun ni ó mú wádọ̀ mi, mọ́ mú wádọ̀ mi. Tèmi kí n gbà ọ nímọ̀ràn ni, mọ́ mú wádọ̀ mi. Ló bá di bí ọ̀sẹ̀ mélòó, ó ní mo wọn tí mo lọ́dọ̀ ọ̀rẹ́ yìí nílọrin, Amiru Shabab kó lọ́mọ. Ẹ́ mo ní kó sáà ti ké níbì kan tí a ní péjọ kan bọ̀ òun tí wọ́n pé yóò tètè kú. Oníjọ́ kan bọ̀ tọ́ ní lè ṣe bọ́ ṣe ṣe mọ́ iye tọ́ mọ́ lọ tọ́ mọ́ bọ̀. Orí ọmọ ẹni làgbẹ́rù ká. Ọ̀yẹ̀kọ́ bí àfáà, tọ́ bá bí àfáà wàhálà ni.
Mo ṣiṣẹ́ àṣedànù.
Ó dẹ̀ wá sọ fún Olúbí, ó ní tí mo sọ fún ní. Ó tẹ̀lé jẹ̀mọ́, mo nílé kéwú bàbá bàtà ní kò mọ́mọ́ wá dọ̀ wá, a sì máa bá jà pé kò kọ́ ọmọ fún wa, kí ló kan tí a ọmọ ọlọ́mọ táwa náà kọ́ ọ̀dọ̀ ńkọ́ tó bí àwa la bí. Ẹ̀yin náà ń gbọ́ lónìí nù. Tẹ̀tùbá yín kó má di tí wọ́n kàn wọ́n fi kọ́ ara àgànná, àgé yín kó má lọ dàgé tí ẹ lọ ju ọmọ sílé kéwú. Ó lè rè tẹ́jẹ́ o níbi ìtànjọ́ ń ṣe káì. Bí bàbá nígbà yìí, bàbá alẹ́dẹ, ọkọ̀ yẹn lẹ́kọ̀ọ́. Mo kí ọkọ̀ yẹn lẹ́kọ̀ọ́, sùúrù pọ̀. Action, sùúrù, action. Mo kí ọ̀rọ̀ mi ògùn lónìí ni o. Mo kí àwọn àfáà wọn nìbàdàn. Níjọ́ tó fẹ́ kí n lọ sí wáàsí lọ́dọ̀ wọn, kí ni ó kọjọ yán náà? Allahu Wahid. Wọ́n pọ̀ rẹ́gẹ́dẹ́ níbi express báyìí rẹ́gẹ́dẹ́. Ah! Òun wá ń bá mi, àfáà mi ó sì nǹkan, àfáà mi ó sì nǹkan, ẹ sì gbọ́dọ̀ gbowó, mo ti mo ń ṣe gbogbo ẹ, ẹ sì lọ. Mo ní ajá sí iná kèmí eré ó já o. Ẹ ó ní ẹ bá mi jà. Ó yẹ máa kọ́ déètì nísìn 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 nísìn. Àfáà mi ló sì nǹkan. Ẹ wò fẹ́. Àfáà yìí wá ní kìí ṣe pé ń tojú wọlé torí oúnjẹ tí ń gbàjẹ́ dámilò.
ولولا العلا ما كنت في الحب أرغب.
Ó ní tí yìí bá ṣe pé láwùlẹ̀ lè hùlá, òun wá kí n ga láyé, mo fẹ́ déèyàn. Ma kuntu fil hubbi Ní ma wá fẹ́ àwọn ẹni Ọlọ́run káàkiri.
أرغب.
Bàbá ẹ̀tẹ́ agbọ́ bí tí ń bọ̀.
لغير العلا مني القلاع وتجنب.
Kí ni mú lọ́dà àfọ̀ntà tí lọ́bẹ̀ tí kò dágó kan ru láwùlàlẹ̀ ọ̀la?
ولولا الأولى ما كنت في الحب أرغب.
Mo ń fèsì ọ̀rọ̀ Zinat nìyẹn o.
ولولا العلا ما كنت في الحب أرغب.
Tí ìbá ṣe fẹ́ tí gíga láwùlàlẹ̀ ọ̀la, ẹ máa tẹ̀lé mi ẹ̀yin alásàlátù. Bí ìbá ṣe kí mo fẹ́ ga, mo fẹ́ gbé gíga mi sókè, ní máa wá fẹ́ àwọn ẹni Ọlọ́run káàkiri.
الله.
Ó wá délé àfọ̀ntà, ó láàyè. Ó délé ìmọ́mọ́fọ̀, ó láàyè. Ẹ máa wo. Ó dọ́dọ̀ àmírù sàbáb, ó láàyè. Ó dọ́dọ̀ ṣéwùrá, ó láàyè. Ó dégbáyè, ó ráàyè.
Láàyè ń bẹ̀.
Ó dẹ́dẹ, ó ráàyè.
Láàyè ń bẹ̀.
Ọkọ̀ yẹ ẹlẹ́kọ̀ọ́, ó ráàyè. Ẹ máa ká o. Abẹ́ẹ̀ká. Ìbàdàn gangan lọ́dà bá rẹ̀ kò borí ibú mẹ́, ó ráàyè. Tẹ́ǹká ààyè yìí ló wá kójọ, ló wá ṣe akàsọ̀ tó fi débi tí ń lọ.
الله. إذا الله لم يحضرك فيما تروم.
Ó lẹ̀ wá ń bú mi pé nǹkan kiri. Bẹ́ẹ̀ ọba ti rí àrànṣe lọ́dọ̀ Ọlọ́run, tó súnmọ́ ẹni Ọlọ́run kárànṣe ó jẹ́ tiẹ̀.
فما الناس إلا عاذل أو مؤنب.
Méjì náà lè yẹn nínú kọ́ jẹ́ ẹni ilẹ̀ tí wọ́n máa fi wọ́lẹ̀ ká, àbí kọ́ lọ sí ọlẹ́ni òkè. Ó ní òkè ní ń wá ká ló jẹ́ ń dẹrú àwọn àfáà. Òkè ní ń wá ká mo délé ọkọ ọ̀yẹ́ ẹlẹ́kọ̀ọ́, kì í ṣẹ̀kọ́ mo lọ jẹ. Olóṣàyé mi pé òun ní délé ẹnì kọ̀ọ̀kan wọn kálùbáríkà wọn mọ̀ jẹ́jẹ́ mi. Dúpẹ́ tiẹ̀.
فحاسبي أني في الأعادي مبغض وأني إلى غور المعالي محبب.
Ó ló tó mi lọ́dọ̀ àwọn ọ̀tá, wọ́n mọ̀ mọ́ mi lójú, ń tún lọ́nu, ń lọ́nu, ń lọ́nu, ń lọ, ń lọ, gbogbo mòlídìí ń lọ ká lọ́dọ̀ àwọn ọ̀tá.
Ó tó mi.
Ó ló tó mi lórí ire kọ́ọ̀tà ọmọ bú mi nítorí pé mo ga.
وأني إلى غر المعالي محبب.
Olóore tó máa ṣe jù ní pé àwọn ẹni ire ní ó fẹ́ràn mi, àwọn ẹni òkèlè mi ń bá ṣe. Ẹ̀yìn tẹ́ wà ń bí lónìí, ẹni ilẹ̀ tẹ́ ẹ bá ṣe ti tó, ẹ̀ràn tẹ́ ẹ bá ṣe ti tó, ó di pàbódù sùkẹ̀lẹ̀ mọ̀bò tẹ́ ń bá ṣe káàkiri, ó ti tó. Ẹni tí ó fẹ́ jà tí ó kọ́ sí ìdílẹ̀, ẹ wo ìdílé tí ó kọ́ bẹ́ wulẹ̀ bí wèrè, yóò sọ ọ́ lórí ibú. Ẹ gbọ́n tí mo wí. Tí ì bá sàwọn ẹni gíga tí Zinat lọ dì mú, ohun tó dánwò tọkùnrin bá dé o, gbèsè ní ò lè kó nùlù.
Báwo ló ṣe ṣe?
Bó ló ṣe fẹ́ ṣe? Ó yẹ kó ti yé yín pé agbára ti kúrò ní tó nìkan dá lò. Bàbá ní kò tó bá wọn. Wọ́n ti gun mọ́dó. Ṣùgbọ́n mi tó lọ fi oríire pamọ́ sí àwọn àpáta tí ò ṣe kọlù ni.
لست براض أن تمسع.